A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam.
Wọ́n á fi aṣọ sáwùl bàkọ́ ó kílẹ̀ fún ẹnìkan pé òun nìkan ni wọ́n máa wọ̀, ẹnìkan á lè ná sáà rẹ̀ lérí ẹ̀.
Allah.
Àti Ọlọ́run tó ní kí àná wáyé lọ́nà tó dáa.
Alhamdulillah.
Ó sì ní kí wọ́n lo ayé lọ́nà rọrùn.
Alhamdulillah.
Ó tún wá mú ọkú láyé náà, kò sí pẹ̀lú ní ó tún sí pẹ̀lú dẹ̀kun.
Alhamdulillah Rabbil alamin.
Ọ̀tọ̀ ìkẹ́ ìgẹ́ Ọlọ́run fún aṣáájú ayé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó sọ fún wa wípé tí àwọn lábàǹpẹ̀ ní alimọ̀rúnàtù, Ọlọ́run ní ká fi lo ayé, táwọn onígẹ̀ẹ́sì ń pè ní simplicity. Simplicity ní ìyá wa náà fi lo ayé. Ọlọ́run wa ṣe ìrọ̀rùn fún wa látara kú wọn.
Alhamdulillah.
Ẹlòmíì máa kọ́ yẹn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, àmọ́ tó wọn náà ní practicalize ẹ̀. Ẹni tó ní àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ayé, Ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ jù nínú ayé tẹ́nìkan ò lè bá ní lílo ayé, Ànábì náà.
Sallallahu alayhi wa sallam.
Kí Ọlọ́run Ọlọ́run kọ́lọ́run bá wọn bá Ànábì náà.
Sallallahu alayhi wa sallam.
Lókè gbogbo àwọn àdìmọ̀ níjòkó.
Allah hayatahu.
Ẹ wọlé jèmí, mo lè má lè máa dá akọ lọ títí. Àwọn ọmọ kí bàbá Khalifa Alábì kan.
Adama Allah hayatahu.
Àti gbogbo àwọn ìmáàmù tí wọ́n gbà wá lálejò. Mo kí àwọn afáwa ní Darul Ulum, kójú kọ́ kánmi tó gbọ́dọ̀ mọ́ kí àwọn afáwa ní sàlẹ̀ kòtò, afáwa Umar, Ọlọ́run jẹ́ wọn pẹ́.
Àmín.
Mo kí àwọn afáwa Usman.
Allah hayatahu.
Ọlọ́run kò jẹ́ wọn pẹ́.
Àmín.
Wọ́n wá kí afáwa Nakibul Ashraf.
Adama Allah hayatahu.
Ọlọ́run kò jẹ́ kí á rí wọn pẹ́.
Àmín.
Mo darí kíkí padà sọ́dọ̀ ẹni tá a lè pè ní aṣojú àgbà fún Mudirul Markaz
Adama Allah hayatahu.
Tó ṣe wípé èmi tún tẹ̀lé wọn wá ní ọ̀nà ni bàbá Professor Hamza, ẹnu kò jẹ́ kí á rí wọn pẹ́.
Àmín.
Mo kí wo ẹ̀yà wa, mo kí wo ẹ̀yà àlùfáà wa lápapọ̀, ẹ̀foríjì mi. Bàbá wa lókè Agodi.
Adama Allah hayatahu.
Kí wọn. Ẹ dákun, gbogbo àwọn tó kú náà pátá, mú kí assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Náà kí n tó padà sọ́dọ̀ bàbá wa Sheikh Al-Mufti
Adama Allah hayatahu.
tí gbogbo wa tẹ̀lé wọn wáyé lẹ́nu, kí n tó kí wọn, wọ́n fẹ́ kí àfáà ìgbà lónìí, àfáà ìgbà lánàá, àfáà ìgbà lọ́la.
Adama Allah hayatahu.
Wọn ní bàbá wa Fadilatu Sheikh Habibullah Al-Mudir Habibullah Adam Abdullahi lórí.
Adama Allah hayatahu.
Bàbá Mudirul Markaz.
Adama Allah hayatahu.
Gbogbo ọ̀nà ni wọ́n fi jọ sí wàdà tí wọ́n sọ bí méjì àbí mẹ́ta. Àkọ́kọ́, wọ́n máa ń fi kèéta ròyìn àwọn àfá. Kódà àwọn kan níjọ kèéta kú, wọ́n fẹ́ sin wọ́n lọ́kàn àwọn àfá ni wọ́n sin sí. Àwọn àbótọ́ níjọ́ rẹ̀. Àmọ́ sáfẹ́ fi hàn wá náà ni pé inú ẹrù tí àfá ní ni kèéta wà. Àmọ́ tí gbogbo ayé mọ̀ dájú ni wípé bàbá Fadilatu Sheikh Adam Abdullahi lórí ọ̀gá mẹ́ta ọdún ọ̀bẹ̀rẹ̀ àmẹ́tì.
Allah ta'ala. Àmín.
Kò sí ẹni tó lè fi kèéta lóhun bàbá Sheikh Adam. A máa bá fáà mi nínú jẹ́ kọ́mọ kí rẹ̀ náà tó jẹ́ nǹkan. Ọlọ́run yà fáà tó bá tọmọ kí rẹ̀ jẹ́. Ọlọ́run yà fáà tí ń bá tọmọ kí rẹ̀ jẹ́ lọ́wọ́. Ṣé Ádámù tún gbogbo tọmọ kí wáyé ṣe? Wọ́n á tún tún ṣe tán, wọ́n tún á lànà fún wọn pé ọ̀nà tó gbà yìí.
Allah.
Wọ́n á lámà yìí pé bàbá tí bàbá Nàkíbùlà Sọláàtì tó ní tara wọn jáde.
Radiyallahu ta'ala anhu.
Pẹ̀lú Ọlọ́run bàbá Ṣé Abdullahi Sọláàtì.
Radiyallahu ta'ala anhu.
Nínú àwọn ọmọ kí wọ́n tán sára sí Ádámù ni àti lójú àti lẹ́yìn. Ìgbà tí Ádámù wa kọ́ wọn kí ó tán wá ní ọyá ìdí àgbọn, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Wọ́n á lànà fún bàbá Nàkíbùlà Sọláàtì pé ọyá máa lè ṣe wá sí ìdí àgbọn. Ṣé pírẹsidẹ́ǹtì lè pe ẹnìkan lónìí ó gbé fọmọ kíwẹ̀? Àdúgbò kejì pírẹsidẹ́ǹtì kọ́dà gómìnà. Wọ́n tọ̀ ní ọ̀lọ́ tí Ádámù ní ẹni ẹ lọ.
Allah.
Èmi nítorí pé kò sí kéta. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Aṣẹ́wó Zazali, Àsìkò náà lọ́wọ́ náà bá kẹ́ wọn.
رضي الله تعالى. آمين.
Àwọn náà lọ́dọ̀ Muhammadu Awwal nígbà tí ń jẹ́ gómìnà náà ní iṣẹ́ Adam kan wá sí iṣẹ́ Adam ní fún wọn lọ́mọ kí ọmọ kí wọn náà wọ́n tún tì sí gómìnà yìí pé kọ́mọ lè ṣe wá sí fún wọn. Tọ̀tẹ́yìn bá wá ní sí Adam ló ṣe bẹ́ẹ̀, èyí tí Mùdírù Markaz ń ṣe fáwa yìí náà ṣe kò ṣe déédéé.
الله الله أكبر.
Ó tó dòní Mùdírù Markaz ti máa ń ṣe bẹ́ẹ̀ nígbà tí ò tẹ̀ tí hàn sáwọn èèyàn. Àkọ́kọ́ wáàsí tí wọ́n ń ṣe nílọrin tí mi náà jókòó ń bẹ̀, àfa ọ̀rẹ́ mi Yusuf Amọ́ra ní ṣe ìyàwó. Mùdírù yẹn wá fẹ́ ṣe wáàsí bí wọ́n ti wá fojú kàn mí ta kí wọ́n tán wá ní ara wọ́n fẹ́ wá ṣe wáàsí, wọ́n ní ṣe wáàsí. Ah, ọkẹ́ àwọn ọkùnrin láà èmi náà wá gbọ́ wáàsí mi, mo mú báyìí wá tìwé lọ́wọ́, mo fẹ́ kọ́ nínú ìwọ ni kò ṣe. Wọn á ní kí n ṣe wáàsí níbi tí gbogbo ayé ti ń retí wọn tí wọ́n sì wá ní jòkó.
الله أكبر.
Èyí ò nìkan kọ́ o. Níjọ́ tí Justice Suleiman Mọ́bọ́lájí Bẹ̀gbọ́ rẹ̀ mọ́mọ́ lọ́sọ̀ ń ṣe ìyàwó ọmọ wọn lálẹ́, wọ́n tún fojú kàmí mùdírù tó náà wọ́n ṣe wáàsí. Ah, akẹ́ àwọn ọkùnrin láà èyí kì í ní ṣe wáàsí. Ọlọ́run wa máa yẹ ìlú tí wọ́n ti rán mi lọ pé lọ́ọ́ lè sojú mi nílùú báyìí, lè sojú mi nílùú báyìí tí kìí ṣe lọ́rin. Èyí tó wá tóbi tí mo fi sọ pé gbogbo ọ̀nà ni mùdírù gbàjọ sí Adam sẹ́ẹ̀tì rí pé ká ní kéèta bẹ́ẹ̀ nìkan bá fi kéèta ròyìn mùdírù Markaz kọ́sàbòsí.
الله حياته.
Ẹnìkan ọ̀fẹ́kẹ́ nìkan orí bákan ó ń tọ́ sàbòsí èní. Ẹlẹ́ẹ̀kejì. Bíi títa ni. Ẹni ọba wa rí báyìí nínú ẹ̀dá, ó yẹ kí ọgbọ́dọ̀ kò yẹ kó sẹ́kù ẹnì kankan tí ò ní máa fi rí san ire fún wa, kò yẹ. Bó ti wá rí náà nù ni mo pàdé àfa kan náà jọ ní òun náà sọ ohun tó símílà sí tèmi náà ní mílíọ̀nù náà làfa yẹn náà sọ wọ́n ní mùdírù ọgbà kankan lọ́wọ́ àwọn àpàdà sí gbọ́dọ̀ níjọba mùdírù láíláí.
آمين آمين.
Gbogbo ntọ́lọ́run ṣe fún mùdírù tí wọ́n ń wò tí wọ́n ń dùn, Ọlọ́run ní sọ́kò bànújẹ́ sí.
آمين يا الله آمين.
Gbogbo ntọ́ tó kù tí wọ́n ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sábà wá sí fún wa.
آمين.
Àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Àyà mùdí àlùwàfà.
الله.
Kò sí mẹ́ríkà sí yàyìn. Àyà habibatu kọ́.
الله.
Àtọ́lá ọ̀bù sàmà.
الله.
Umuraka bil istifa.
الله.
يا مدير الوفاء.
الله.
يا حبيبة أطال رب سماء أمورك بالاستفاء.
الله. الله.
Àkọjá kùn lè láfi.
Ọlọ́run sábà ṣe fún wa.
آمين يا الله.
Bismillahir Rahmanir rahim.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش لإلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
ثانيا, bàbá wa al-Imam al-Mufti
دام الله حياته.
Sheikh Yunus Muhammad Doma
دام الله حياته.
Tí wọ́n ń bẹ ní ìjòkó yìí, tí gbogbo wa náà wá bá wọn kẹ́dùn. Bàtà wọn kárí ara pé mọ̀ wọn, Èkó ni mo ti mọ̀ wọn. Lẹ́kṣọ̀ kan ní ọdún yẹn ti pẹ́ sísìn. Mọ̀tò tí wọ́n fún bàbá ń jọ náà, bàbá Mufti fún gbogbo àdìmọ̀ sọ̀rọ̀. Mọ̀tò tí wọ́n fún wọn ni pé kí wọ́n sọ̀rọ̀ sí bàdà.
الله.
La ilaha illallah Muhammadu Rasulullah. Wọ́n wá sọ ọ̀rọ̀ náà, wọ́n dàbí kí n gbé wọn mi àbí kí n dóbìnrin kí n sì máa tẹ̀lé wọn lọ pé ẹ fẹ́ mi.
الله أكبر. الله أكبر.
Wọ́n á sọ̀rọ̀ kan yín dá ọ̀rọ̀ ń padà. Ọ̀rọ̀ ní tọ́mọ orí ni. Wọ́n ní àwọn wá nígbà tí Ádámù fi máa wálé ọba nígbà ayé wọn. Wọ́n máa wá sí wáàsí. Àwọn wà ní Darul Ulum. Wọ́n wá nígbà tí Ádámù bọ̀, wọ́n á kó gbogbo àwọn láti pàdé sí Ádámù. Sí Ádámù lọ́wọ́ á kọ́ àwọn ní orin jóná. Wọ́n á ní orin yìí kọ́ ọmọ ìkàsílẹ̀ fi kọ́ nílé ọba. Àwọn á lọ lè àwọn lọ lè ṣiṣẹ́ náà. Àwọn tó ṣeré ìtàgé ìtàn àwọn ànábì Ọlọ́run àwọn ṣe. Wọ́n wá ní èèmọ̀ àwọn ní ìtìgbàgbé tó. Òun ni pé àwọn ti wò wípé ń tọ́já mi gbólé kíwú. Òun ni wípé bàbá ṣe máa lè tán. Bàbá ti ṣe tábà yìí èlò lè kíwú mọ́.
الله أكبر.
Ní lè kọsẹ̀ tẹ́lọ́rìn. Wọ́n náà ti ní lẹ́nu. Wọ́n nígbà ọ̀ya táwọn wá parí gbogbo kúrò yìí tán. Sí Ádámù wá ní káwọn ó tò. Àìdá ìlàlẹ̀ ẹ máa wò ó lọ. Wọ́n ní gbogbo àwọn wá tò. Wọ́n ní láàrin gbogbo àwọn sí Ádámù kan náà sáwọn.
الله أكبر.
Lágbájá ní ìwọ tí mo rí àwọn yìí. Máa bọ̀. Èyí tí ń wọ yìí. Ní ẹtí náà ní dáadáa ní tí ń wọ yìí. O ní ìmọ̀, ọlọ́mọ ní ìmọ̀, o sì lóhùn. Ìròyìn ìfẹ́ kí wọ́n ẹ̀fẹ́ sádà bá ti parí tán ní ọ̀fẹ́ sádà.
الله أكبر. الله أكبر.
Wọ́n ní yọ̀ ní sí Ádámù náà yá ní ṣe báyìí. Ẹ máa tẹ̀lé mi lọ Mọ́ríkàsì.
الله أكبر.
Kò sí tọ́kàn pẹ̀lú, kò sí tọ́kàn pẹ̀lú owó lékí. Kò sí tọ́kàn pẹ̀lú aṣọ lékí. Kò sí tọ́kàn pẹ̀lú tẹ́lá lékí. Kò sí tọ́kàn pẹ̀lú oúnjẹ tọ́mọ jẹ.
الله أكبر.
Ní gbogbo táwọn wá dà lónìí àlùbáríkà sí Ádámù.
الله أكبر.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn ń jọ ọmọ kéwú náà lọ́wọ́ lọ́lọ́ ń gbé mákàdé. Ẹnìkan ní káwọn lọ Mẹ́kà, ẹ̀rú wá ń bà wọn pé kó làwọn sì sọ sí Ádámù. Ìpè ọmọ kéwú pé mo fẹ́ lọ Mẹ́kà. Ẹ̀rù kí ni ẹ bá wọn, àmọ́ àwọn padà sọ ní Ádámù ni ah nígbàdúrà náà ni Mẹ́kà ó ní bísímìlá káwọn máa lọ.
الله أكبر.
Ẹ wá wo ń tọ́nà sí fún wọn láàṣọ Ádámù.
الحمد لله.
Sẹ́ẹ̀rí káwọn náà wọn ò fi fi sú olóore ní wàláwùlá yóò di ìwà ajá mọ̀sí ni. Ní máa ń sọ ọ̀rọ̀ yín tuntun, ọ̀rọ̀ náà sọ́jà kọ̀ọ̀kan kan wípé mẹ́ta òun náà lè yàn: ẹni tó mọ oore, ẹni tá a ṣeré fún tó mọ oore. Àmọ́ nínú àwọn èèyàn wọn ọ̀pọ̀ o. Ẹni tó mọ oore ọ̀pọ̀ nínú àwọn èèyàn tá a bá ṣoore fún. Ewúrẹ́ lẹ́ẹ̀kejì, òun ni aláìmoore. Àwọn aláìmoore nínú èèyàn wọn pọ̀ ju ẹni tí ọmọ oore lọ. Ọ̀kan wọn bẹ tó burú jù lọ. Ọ̀kan tó burú ju aláìmoore lọ bẹ́ẹ̀ ni ta ni wọn náà fi di sólóore.
الله أكبر.
Sọ pé tí a bá ṣeré fún yàn tí ọba máa tí ò dúpẹ́ ọ̀má nù. Àmọ́ tí a bá jẹ́ àfi sólóore, ó ń tọ̀ wọn yóò tún máa ṣàbùrú síbi fún ẹni tó ṣeré fún. Nínú ìpín mẹ́tẹ̀ẹ̀ta yìí, bàbá Mufti Shehu Yunus,
أدام الله حياته.
Mufti Alimọ̀sọ yìí, wọn kì í ṣe aláìmoore, wọn kì í ṣe àfibí sólóore, wọn wá dé àfi oore san oore.
الله أكبر.
Ìfẹ́ tí wọ́n ní sí Ádámù náà ní bẹ lára wọn títí lára sí Àbíbù. Ẹ gbàgbé ẹ ní àbálòun fẹ́ràn sí Ádámù, tí ọba fẹ́ràn sí Àbíbù, kò fẹ́ràn sí Ádámù.
الله.
Ẹbẹ ni tó múṣẹ́ sí Ádámù lọ́tí ọjọ́ bàjẹ́ nù. Tí ọba sí irú ìdírú ẹ̀dá gbogbo ní Amẹ́ríkà sọ̀bá dà lù. Adúrú gbogbo ogun yìí. Ẹ ṣeun lọ́dà fún yín.
آمين.
Afáwọn ní kíbla sáráfì ní láti máa gé sókòtò. Ìwọ ní lọ́mbẹ̀, òun wá ní pé àfáà Mufti Shehu Yunus.
أدام الله حياته.
Mo bá yín dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Bẹ́ẹ̀ tí ń ṣe ìwúná ìyẹn máa ṣe o. Àwọn ọmọ kéwú yín rí yín o. Àwọn ọmọ kéwú yín ṣe kí ni? Wọ́n rí yín o. Bẹ́ẹ̀ tí ń ṣe ní báwọn ọmọ kéwú yín ó ti ṣe fún yín o. Èmi máa sọ kinní kan, wọ́n ní gbogbo àwọn ọmọ kéwú tèmi náà kọ́ kéwú mo ti máa yí àjọ ẹ̀yọ̀ kan náà ni máa ṣe fún wa.
Kò pé méjì. Ẹgbẹ́ kí ládùúgbò àwọn àfà. Ẹnì gbogbo bó ti ń ṣe fún mi, àwọn ọmọ kí wò ló ṣe bẹ́ẹ̀ fún ọ. Bí ẹ bá gbé fún yẹn tó bá wá kúrò ojú yà, ṣé bó ti ń ṣe fún mi ọ̀dà ni? So gbogbo ọmọ kéwù, àdúrà kan náà ni tiwọn pé bó ti ń ṣe fún àfà rẹ, ọmọ kéwù yóò ṣe bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ti ń ṣe fún àfà yín, ọmọ kéwù yóò ṣe bẹ́ẹ̀ fún yín. Bí kálukú ti ń ṣe fún àfà rẹ, ọmọ kéwù yóò ṣe bẹ́ẹ̀ fún. Tó bá wá rí pépè nìyí yíbo ti ń ṣe padà. Torí bẹ́ẹ̀ àfa ẹmu fi wá wọn àlè máa sọ àpàdà sí gbọ́dọ̀ níjọba yìí.
Àmín.
Tí ìbá ṣe kò ní fún ìbá ní ẹgbàá máìkì ẹ sọ̀rọ̀. Torí bí wọ́n ti rẹwà wọn, bẹ́ẹ̀ ni wọ́n rẹ ìwà, wọ́n tún wá rẹ ohùn. Bí wọ́n ti fáyìn wọn, bẹ́ẹ̀ náà lóhùn wọn fáyìn.
Allah.
Bí wọ́n ti fáyìn wọn, bẹ́ẹ̀ náà nìwà wọn fáyìn.
Allahu akbar.
Àfọlọ́run kí òkú látàárọ̀ dọjọ́ ọ̀rọ̀ lẹ́bàá yìí. Ìdúró tọ́lọ́run ni Ọlọ́run ní padà lẹ́yìn.
Àmín.
Ọlọ́run níbi lọ́dọ̀ Ọlọ́run. Níparí, ẹgbẹ́ àti ìsìn láì náà àti iná fáwọn afárá.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Níparí, ìyá wa tí wọ́n lọ́dọ̀ Ọlọ́run, alájà wa ẹ Balkis, àwọn ní Bilkis, ẹ̀yìn afáyọ̀ ní wíwọ̀ ẹ̀ máa lè wọ̀ ẹ̀ tó bá jẹ́ ní méjèèjì. Inú mi dùn wípé ńgbà tá a jòkó yìí, èyí tí Ọlọ́run ọmọ retí inú tí wọ́n máa retí téèyàn bá kú fẹ́rù ẹ̀ tó kú, afáwọn ẹ̀kí wọlé sáà.
يا الله خير.
Ọ̀kan náà ni pé ó ti kúrú máa á sí iná mọ́ta.
الله.
Òkú tó bá kú nínú tẹ́sí fún ni pé gbogbo dáadáa tó bá ṣe ẹ máa sọ wà kú fún àmàṣàwí. Ibi tó bá kú díẹ̀ sí káàtó ẹgbàgbé ẹ máa sọ yòǹfà fà iná wọn kọjá àfúdáwọ́ ilé máa kọ́ dàmú torí kó ti lọ lè bá nǹkan tó ṣe.
Allah.
Ó ń tọ́ wọn ní ti lè bá nǹkan tó ṣe.
Ọmọ yín náà ní Baliki, ọmọ àbúrò bá sáfì náà.
Àbúrò àbá sáfì aláàbàdùrà.
Allahu akbar.
Ọlọ́run bá sàlùkù kẹ́kẹ́ fún ọlọ́dẹ lọ́dọ̀ Ọlọ́run.
Àmín. Àmín.
Tọ́ fàyín náà kọjá àfúdáwọ́ ilé máa kọ́ dàmú ó ti lọ lè bá tó ṣe. Inú mi wá dùn wípé àáfàá tí wọ́n gba owó tàràhùn níyà yìí, àáfàá ti sọ dáadáa ẹyọ kan nínú àwọn dáadáa tí ajá wa Bilikisu ṣe, ìyá Wìdad, ó tọ́jú àwọn ọmọ kíwú, àwọn ọmọ ọlọ́mọ. Tí wọ́n bá tọ́jú ọmọ ọlọ́mọ, Ọlọ́run nígbà tọ́jú díẹ̀. Gbogbo ní tí ajá Bilikisu fi lẹ̀ lọ́mọ, Ọlọ́run bá tọ́jú wọn.
Àmín.
Àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ọlá ayé ọmọ kíwú tí ìyá náà ṣe dáadáa sí, ìwà tí Ádámù hù nù, tí Ádámù kẹ́yìn sọ́mọ wọn, wọn á kọjú sáwọn ọmọ ọlọ́mọ. Ẹlòmíràn ojú wọn fẹ́ràn ọmọ ẹni wọn fi kẹ́yìn sí, àwọn ni wọ́n fẹ́ràn ọmọ jù. Ọmọ ọlọ́mọ tí wọ́n kọjú sí, Ọlọ́run wá padà báwọn náà kọjú sọmọ tí wọn.
Allah.
Ìyá yìí kọjú sí gbogbo àwọn ọmọ ọlọ́mọ nígbà tí ò sí mọ́ yìí, ó dá mi lójú pé Ọlọ́run ọmọ kọjú sí gbogbo àwọn ọmọ rẹ̀.
Àmín.
Àdísì kan wá ń bẹ tó sọ wípé ayyuma imra'atin matat wa zawjuha anha radin dakhalat al-janna.
Sallallahu alaihi wasallam.
Èyíkéyìí inú obìnrin tó bá kú, ẹ̀yà rẹ̀ mú wá sílẹ̀. Èyíkéyìí inú obìnrin tó kú, bájà bí kí sùn ti kú yìí, wa zawjuha anha radin, tọkọ rẹ̀ wá yọnu sí ikú, dakhalat al-janna, ànábì ní ọwọ́ àlùjánnà.
Sallallahu alaihi wasallam.
Ànábì ò gbàgbé ọ̀run, kò gbàgbé àwẹ̀, kò gbàgbé sàkáyí, kó lè má pè é. Àmọ́ pípé tóun pé dáadáa lára ọkọ rẹ̀ ń, Ọlọ́run fi ọ̀nà Ọlọ́run pàdé rẹ̀.
Allah.
Afáwa bàbá mufti fún àlímọ̀sọ́ sí Yunus, àwọn fara wọn ròyìn kí ìyàwó ni ìyàwó rẹ̀ ìyàwó àwọn.
Sallallahu Allah.
Sàádà náà nù lọ́dọ̀ Ọlọ́run. Ẹnu pé wọ́n sọ pé obìnrin lómi àwọn jákà láti fi jáde náà lẹ́bi sọ́bẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run bá fi wọnú àlùjánnà.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Èyí tó bá yẹ ẹ̀dá màmú lọlé. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí mùdírù fi rán mi. Èyí tèmi jẹ́ ìtèmi ni. Èyí tí mùdírù fi rán mi, òun ni wípé tẹ́bùní tẹ́bùní wà tẹ́jìmá wàlẹ́ á sáàrù mọ́ dẹ́rìsù wàtàmù lólùgbùsà wà àrẹwà òtàkàtàbísù. Záàlù bífàkẹ́r wà mẹ́ fìlíkọ́ltì ní tàmàhì làbúdà àyẹ̀ntẹ̀ àmúrùn wàyẹ̀ní àkísù.
Allah.
أين الملوك ومن لا كل ملوك ومن كانوا إذا الناس قاموا هيبة جلسوا أصمه حدث وضمه جدس باتوا وهم جسس في رمس قد ودسوا والله والله لو زهدت عيناك ما صنعت يد البلاء به والدود تفترس.
Allah.
لا آيانة منظرا تسجل القلوب به وآيانة منكرا من دونه البلس وآيانة منكرا من دونه البلس. Tẹ̀bùní wa tẹ́jú máa wù. Ilé ayé la ń bẹ yìí, à ń bẹ nínú ayé. Tẹ̀bùní máa kọ́lé tó wọ̀. Tẹ̀bùní Máa kó tẹ́lẹ̀ tẹ̀bù ní máa kọ́lé ilé ijó ẹ̀sìn tẹ̀bù ní máa kọ́lé tẹ́tẹ́, máa kẹ́sẹ̀kì, máa kọ́lé ọtí. Ó ti wọ̀ wọ̀lẹ́ á pàtẹ́jímọ̀wò kó mílíọ̀nù ọjọ́, pàtẹ́jímọ̀wò kó bílíọ̀nù ọjọ́, tẹ̀jímọ̀wò kó tírílíọ̀nù ọjọ́. Wà á rántí pé wọ̀lẹ́ á sáàrò tẹ́ńdẹ̀rì sùn. Erípa àwọn tí wọ́n ṣe lánàá tí wọ́n kó jọ bẹ́ẹ̀ ọ́ padà darúgbó. Àwọn ilé ìjọun tí wọ́n máa ní wo lọ yẹ béèrè léwu dà, ó ti di ilé tí kálukú sí tọ́sí. Tọ́ba rí bẹ́ẹ̀ wàtá mú lólùbùsà wálé ara wa òtàkàtà lè sùn. Tààmú lólùbùsà wọn bẹ láyé ọwọ́ àwọn kan wípé àmọ́ ẹ̀bẹ̀ ń bẹ̀ lọ rárá ohun bíi títa ni. Tààmú lólùbùsà ọ̀rùkọ́ àmọ́ ẹ̀bẹ̀ lọ láyé ni wálé àrẹwà òtàkàtà lè sùn. Alẹ́ àrẹwà òtàkàtà lè sùn. Alẹ́ àrẹwà ẹ̀mí rẹ̀ ní yìnrìn lójoojúmọ́ yìí. Ẹ̀mí rẹ̀ yìnrìn bí àṣà fọwọ́ ṣe wáyé wọn níjọ́ kan kọ́kọ́ orí ewu ọwá rò pé eku ni ọwá gbọ̀n lọ́ba kọ́ fún wọn ní gbọ̀n. Ń bọ̀ lọ́wọ́ rẹ̀ eku yìí òkú ni àjáde pé eku kọ́ ewu ni. Ọsùn lè mọ́ òtí nù òjíṣẹ́ kú nù. Wàlẹ̀ ara wa kò tá ká ta bí so ẹ̀mí rẹ̀ ń yìnrìn wàtá àwọn olólùwùsà wà àrùwà òtá ká ta bí so sáálù gbogbo ẹ̀yọ́ ńlá káyì gbogbo wọn ńlá káyì lọ́kùnrin àti lóbìnrin fákìrì wọ́n fẹ́ kó orí dáadáa. Wà mẹ́ fil khuldi min tamahin lábúdà an yantahi amrun wa yan'akisu. Máa fil khuldi min tamahin. Kò sí fẹ́ nìkan láyé pé yín máa bẹ́ẹ̀ lọ gbére bíi títa ni. Mọ́tà máa kọ́ máa bẹ́ẹ̀ lọ. Ajára kí sùn ní ó bí máa èrò rẹ̀ ní pé ìsì ọmọ sojú ẹ̀mí wọn lẹ́ni kò sí ní jẹ́bẹ̀. Wọ́n sì lẹ́yìn rẹ̀. Sálò dé fákẹ́rẹ́ wà máa fil khuldi min tamahin lábúdà an yantahi amrun wa yan'akisu. Tàbí ṣùgbọ́n òsì ayẹ́ntẹ̀ yìí amúrún wáyé ní àkísù ọ̀rọ̀ padà dé kodò fún ọjọ́ kan àti fẹ́mi náà tí wọ́n bí lágbájá làwọn náà ti sìn. Tí ọba yọ ayínálẹ̀ mọ̀lúùkù àwọn ládà wàmẹ́ńlá kúlẹ̀ mọ̀lúùkì àwọn tí ń fọba jẹ̀dá àwọn Ọ̀yọ́ mìsì àtàwọn tí ń fọba jẹ́ lọ́rí iná àwọn ẹ̀dá kánú ìzánná sùkámú haibatan jálásù. Àwọn èèyàn tó pé ìzánná sùkámú haibatan táwọn èèyàn bá dìde tí nǹkan kan bá dẹ́rù bà wọ́n jálásù àwọn ojú òkú báyìí pé tí ń dẹ́rù bà gbogbo èèyàn máa bọ̀ nìkan náà lọ́dà fún un. Bàbá wa bá lọ ní dúkà ní.
شيخ شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àwọn ẹni wọn bá ti kọ́ ni àwọn ní máa rántí. Ẹyọ tí olókè ní ìjókòó, Babangida wá dé. Gbogbo àwọn ọba àwọn tó wà ń bẹ wá dìde. Zulu wá jókòó bẹ́ẹ̀. Ní wọ́n ń wo Babangida president. Ń wò ànẹ̀mẹ̀ àwọn ọba ńlá ti lọ. Yàtọ̀ sí Yandé, gbogbo wọn sì dìde. Ẹ jókòó.
الله أكبر الله أكبر.
Kánú ìzẹ̀nà sùkánú haibatan jálásù. IBB náà wá wọ́n wípé bàbá yóò dìde. Nípa ní wàá ṣètàn tó fẹ́ sọ̀rọ̀ hàn. Àdìọ agbọ́ pírẹsidẹ́ǹtì pé gbogbo ẹ̀yàn nígbà tó dé wọ́n ń dìde. Fún ọ, àwa sì jòkó àdìde. Àìdìde wa la fi fẹ́ràn rẹ o. Torí tó bá mú wa dìde ọ̀ ń lọ nù.
الله أكبر الله أكبر.
Asọ́mẹ́hún hadasun wàtọ́mẹ́hún jadasun bátú wàhún jòsàsún fèrè sí kàdé òbísù. Wàlá ilẹ̀ sáhàdàtì ẹ̀yìn kàmá sọ́nà àti ẹ̀dúlé bàlá ìbìrì wà dùdú tẹ̀rísù. Afáàní gbogbo àwọn táwọn ìbí ti tóbi tó tún wọn káyà tó. Asọ́mẹ́hún hadasun. Hadasun ìṣẹ̀lẹ̀ kú ọ̀padà ọ̀ṣẹlẹ̀ sí wọn di wọn létí. Wàtọ́mẹ́hún jadasun jadasun sáré padà kó wọn jọ. Sáré sì ní kò síbẹ̀ yẹn ti tóbi tó ti sanra tó ṣe Ádámù lọ́sọ̀rọ̀. Kò síbẹ̀ yẹn ti sanra tó ẹ bá ti lálẹ́ fẹ́ kí bọ̀bẹ̀ yọ gbà ní onípele yìí tóbi jù. Bí ẹ bá sì kù tínrín tí ojú lè ká mi lọ kò tó ní sànú ìpele yìí tínrín ju ẹ má tún jẹ ìjẹ yìí yóò tún jẹ yìí. Bá tún gbogbo àwọn tá a pèlè yẹn ńláńlá tí wọ́n lọ ayé yìí wà hún jù sásùn wọ́n ti di ara lásán tí rọ́mù sí kọ́tẹ́ òbí sú àti tí wọ́n bọ́nú rẹ̀. Gbàgbà tá a fọwọ́ apáyọ ní wàlúwàá ọ̀pọ̀lọpọ̀ lọ́sà àdẹ́tẹ̀ ayé náà kàmẹ́ sọ̀nà àti yẹtù lè bàlá yìí. Tí wọ́n bá lè sísàrè fún ọ ní tó bá rí tójú wọn rí bẹ́ẹ̀ tójú ẹ bá lè fojú kan tí ń ṣẹlẹ̀ táwọn tó wà ń sáré làáyà ní ti máa ń sọ̀rọ̀ ojú rẹ̀ ó rí ìran kan tẹ́síjà lè kó lóòrùn bí. Èyí tí pé gbogbo ọkàn tó bá rí kúrú kan náà gbogbo yóò sì máa bàjẹ́ wà áyà ní ti mú kàrá mi ń dùn ní ìdí bàlá sùn ọkàn yóò sì rí nǹkan kan tó ṣe bí wọn náà nínú ilé ayé tó wà náà ò ní gbádùn bẹ́ẹ̀ tó bá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ọ̀pẹ́ láyé ó di ìtàn bó o sì pẹ́ láyé ó di ìtàn bó.
Jọ̀wọ́, ṣe àkíyèsí láti subscribe, fi like sílẹ̀ àti tẹ àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatulahi.